Ẹ̀yin èèyàn, ẹ wò ó, ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ àwọn bandits yìí, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní yìí tí wọ́n ń dà wá láàmú, tí wọ́n ń gbé. Wọ́n ní àlejò ni wọ́n nílẹ̀ Yorùbá. Agbàpá àlejò ni àwọn tó bá ti wá sí ilẹ̀ wa nílẹ̀ Yorùbá bọ́ wá tàlejò fi ń gbénú gbó, tí wọn ò jẹ́ kí àwọn tó ń lọ sóko lọ sóko mọ́, tí wọn ò jẹ́ káwọn tó ń lọ sódò kán lè lọ sódò mọ́. Ẹ jọ̀ọ́, ṣé ní ìlú kan tí ọba bá wà, sí ọba yẹ kó fi àyè kó fi gba àlejò kó máa gbénú igbó, kí ọba má rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní lórí ko wa nílẹ̀ Yorùbá yìí? Ẹ jọ̀ọ́, ṣé ṣó yẹ kí ọba gbà wọ́n láàyè? Àti pé àwọn government náà, àwọn náà wà nídìí ọ̀rọ̀ yìí tán fi ń jẹ́ kí àwọn Fúlàní kan máa gba ilẹ̀ wa. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Wọ́n ní bandit ẹ̀ẹ́dá mọ̀ mẹ̀yà tí bandit bá ń ṣe. Tí báyìí pé Yorùbá la bá mú, amú Yorùbá mẹ́rin tó já pààyàn. Báyìí pé Yíbò bá ní, amú Yíbò. Apégede ni, amú Egede. Tó bá ṣe pé Fúlàní ni, amú Fúlàní. Apá Haúsá ni, amú Haúsá. Ìran kan ò lè máa pa ẹ̀yà mi kẹ́ máa wá pè ń bandit. Ìran tí bá ń pè ẹ̀yà mi ní ẹjẹ́ á mọ̀, torí Yorùbá strike. I'm telling you the truth, Yorùbá strike. Tí strike wa yóò sì lágbára. Anytime ló lè jẹ́, ó lè jọjọ́ ó fẹ́ kọ́ cover àwọn Fúlàní. Ẹ wo àwọn ring light òòka bí àbí bó ṣe rí roboto òkòtó ń bẹ́ẹ̀ ni òkòtó náà ni olóbìríko bẹ́ẹ̀ òbí iná àwọn Fúlàní ṣe yípo títí bẹ̀rẹ̀ lórí Facebook. Ṣé ẹ̀ ń flag wa ní àbí network? Báwọn Fúlàní ṣe yípo wa nù. Wọ́n yípo ìlú kọ̀ọ̀kan, wọ́n yípo gbónú gbòòlù kọ̀ọ̀kan. Fúlàní wa mọ ilẹ̀ wa jù wá lọ, wọ́n mọ inú igbó wa jù ọmọ Yorùbá lọ, because àwọn ọdẹ wọ́n tiẹ̀ tún máa ń mọ inú igbó. Sáwọn ọdẹ mélòó gan ló lè wọnú igbó lọ jìnnà mọ́ níbi táwọn Fúlàní agbébọn wà? Gbogbo àsìkò tá a dẹ̀ wà, àwọn ọdẹ ráyè dẹ̀gbẹ́ lásìkò òjò báyìí. Tẹ́rùn bá ń wà làwọn ọdẹ máa ń dẹ̀gbẹ́, àmọ́ Fúlàní, àti inú òjò àti inú ẹ̀rùn, wọ́n ń bẹ inú igbó ni. Àwa gbọ́ àwọn Fúlàní tí wàá ń dépínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ń dépínlẹ̀ Ọ̀yọ́. Fúlàní wá pínlẹ̀ Ọ̀yọ́ láti wá gbalẹ̀ wa, láti wá ṣàwọn èèyàn wa lọ́sẹ̀. A dúpẹ́ lọ́wọ́ ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, kábíyèsí o, Ọba Abímbọ́lá Akeem Ẹlẹ́wọ̀ Ẹ̀tù. A dúpẹ́ gan ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo òṣìṣẹ́ aláàbò ní o, civil defence ní o, ango ranger ní o, ológun ní o, Àmọ̀tẹ́kùn ní o, fìjìláńtẹ́ ní o. Gbogbo alárí iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n jáde bí wọ́n ṣe gbọ́ pé àwọn Fúlàní wọ́n tún ti kó màálù dé pẹ̀lú ìbọn. Wọ́n sá lọ, wọ́n da àwọn màálù lẹ̀. Ọwọ́ wa ti bẹ̀rẹ̀ o. Ẹja mọ ẹ jẹ́ ká máa sọ ní o. Ẹ kó gbogbo àwọn màálù wọn o, ẹ kó gbogbo wọn o, ẹ kó gbogbo wọn lọ sílé ọgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ pọ̀. Bí ọba lè gbà wọ́n, ẹ kó wọn lọ Òdógbó Bàràkì o. Wọ́n kó màálù lẹ̀, wọ́n sá lọ tìbọntìbọn nígbà wọ́n rí pa wọn tí wọ́n èyí bá sọ̀daràn. Kí ni wọ́n sá lọ tí wọ́n kó màálù lẹ̀ sí? Ẹ lè rí mọ́ Fúlàní tí èbá sọ̀daràn tí ń da màálù tí ó wà lóun ó fi màálù òun lẹ̀, òun ó sá lọ. Owó ransom tí wọ́n bá gbà, wọ́n fi máa ra màálù ni. Wọ́n á fi wá ra màálù torí wọ́n mọ̀ pé àwọn ò lè rówó kó jáde, àwọn ò lè máa kówó jáde káàkiri. Tí wọ́n bá ń kó owó rówó lọ́wọ́ àwọn, bóyá wọ́n gba bíi 50 million, wọ́n gbé ok, táwọn bá gba 50 million ní, táwọn bá ra màálù bíi 100, bí wọ́n lè rà jù bẹ́ẹ̀ lọ. So báyìí tí wọ́n ń ṣe nìyẹn. Tí wọ́n bá ti ń gbowó lọ́wọ́ àwọn èèyàn wà, màálù wọn fi ń rà, torí pé wọ́n mọ̀ yìí pé táwọn bá káwọn máa kó owó kiri, ọ̀ká òfò bẹ̀. Táwọn bá fi ra màálù, àwọn ọ̀dà màálù kọjá, ìwọ̀nba owó díẹ̀ tí wọ́n bá rí lára àwọn, wọn ò ní fura sáwọn. Wọ́n dẹ̀ ti níbi tí wọ́n kó àwọn ọ̀bọ̀n sí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, ọba ńlá. A dúpẹ́ tí ń fọba jẹ. Wọ́n gbé ìgbésẹ̀, wọ́n sì fún àwọn òṣìṣẹ́ aláàbò ní support. Ilé mi ń sọ́sẹ́ rí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, yóò sì yé. Èmi mọ̀ pé gbogbo àwọn tó ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run ó mú wọn fún wa pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ó fojú wọn hàn. Tí ọba ò bá jẹ̀jẹkújẹ, tí ò sí nínú oníjẹkújẹ, yóò wà dáadáa. A sì wá ń bẹ bàbá wa láàfin Ọ̀yọ́, ẹ mọ́ bá wọn wà lára àwọn ọba tí ń jẹ̀jẹkújẹ, torí gbogbo tá a kójọ láyè á fi ilẹ̀ ni. Ẹ dé báyìí, ẹ gbàníyàn jẹkújẹ wá báwa ṣe rí i. Ẹ má wàá gbàníyàn wọ̀ bíà bí àwọn kan wọ́n ń bẹnu baálẹ̀, wọ́n ń bẹnu ọba. Ẹ má gbé sọ́kàn, ẹ má torí ohun ayé tí ó bá yé lọ. Bíbélì ní aṣièrè ń kọ́rọ̀ ọjọ́ láìmẹ́ni tí ó ná, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọba ò lè gbérú ìgbésẹ̀ tí Aláàfin ń gbé lọ́wọ́ yìí. Tá a bá máa sọ kájáwọn èèyàn máa mọ̀, kò ní yé àwọn èèyàn. Ṣebí àwọn ọba kan ni wọ́n ń fún àwọn Fúlàní ní citizen. Kábíyèsí Ọlọ́fà ṣe, Olúwo ṣe. A ní kí Fúlàní ọmọ gbé lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ ẹ finú igbó wálẹ̀ ni. Àlejò égbénú igbó, èèwọ̀ ní kálejò ọmọ wà nínú igbó ìlú, èèwọ̀. Ilẹ̀ Yorùbá mo rí tí ìran wa ti dìndìnrìn jù, ìran wa ti dìndìnrìn jù. Àlejò kì í gbénú igbó, àárín ìlú làlejò ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, kí ni ìṣòro tá à ń rí? Ẹ dáwọn èèyàn tó ń kọ̀ gbogbo ẹ̀ ṣé no, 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 ṣé á níjọba ọmọ, àwọn state governor ọmọ, security report ò dọ́dọ̀ wọn, gbogbo ibi tí wọ́n ti ń wa kùsà. Ẹ lọ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fún ní pandọ̀, tí wọ́n láwọn pandọ̀ wọn, àwọn ṣe kinní kankankan, wọ́n recommend ẹ̀ fún aṣíwájú ni. State kọ̀ọ̀kan ni ó submit àwọn èèyàn. Àwọn illegal mining ló pọ̀ jù, wọ́n wà ń bẹ̀ rẹpẹtẹ. Àwọn apààyàn, àwọn ọ̀daràn ńláńláńláńlá, orílẹ̀-èdè la foríjì wọ́n. Láwọn ẹni ibú tí ò yẹ kí wọ́n sí láyé, orílẹ̀-èdè foríjì wọ́n. Ìtẹ́ fi mọ̀ yí pé bí orílẹ̀-èdè wa ṣe rí nù, ìwọ ni ọ sọ̀rọ̀ ẹ méje wọn pọ̀ ọ́. Ẹ lọ wọ àwọn iye àwọn apààyàn apààyàn tẹ́ ti dájọ́ ikú fún, tẹ́ ń dájọ́ ẹ̀wọ̀n gbére fún, àwọn tẹ́ ń gbé gbòógì olóró. Ẹ bá wọ àwọn ọ̀dọ́ wa nísìnyí, gbogbo gbòógì olóró ni wọ́n mu, gbogbo wọn náà wọ́n láwọn pàǹdọ̀. Àwa ń jẹ́ ìtìjú. Àwọn táwọn China, béèyàn bá gbé gbòógì olóró ní China, bó ta fake drug, ikú ni. Ní Nàìjíríà, ìtí wọn bá rí mú, wọn ò foríjì ni pé kí ló ṣe dánìkan ò ṣe rí. Ó sì ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ jẹ́, because ojúbọ̀rọ̀ ṣeé ṣe wèrè làwọn ọ̀dọ́ fi ń ṣe. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní wá ń fún àwọn Fúlàní nílẹ̀, wọ́n ń lágbo màálù pẹ̀lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ni wọ́n ń wa kùsà, ni wọ́n ń lẹ̀dí àpò pọ̀ máwọn tí wọ́n ń wa kùsà. Ẹ débẹ̀, ẹ bá wọn fọ́nrínà, ẹ bá wọn China, ẹ bá wọn Fúlàní ńbẹ̀ tí wọ́n ń lò tí wọ́n fi ń gbẹ́lẹ̀, ẹ bá wọn Haúsá ńbẹ̀. Láwọn ọba tó lóko, ṣerú àwọn wọ̀nyí lẹ́rù pé wọ́n jáde ni wọ́n wàá máa pariwo pé àwọn ẹ láwọn Fúlàní kúrò nínú igbó o, ẹ ṣe gbá kan ṣàwo kan o. Ìjọ tíjọba kan bá wá dé, tó bá wá fẹ́ gbójú agan sírú àwọn baálẹ̀, irú àwọn ọba bẹ́ẹ̀, àwọn alẹ́ làwa máa pariwo wọ́n ń lórí adé fín, orí adé tí ń rí fín dà, sádé làwọn dé, sórí adé làwọn, orí adé làwọn, àbọ̀tà adé. Ìdínú tá a fi wà nínú ìṣòro tá a wà yìí. Tẹ báyìí táwọn ọba ọba lè kóra wọn jọ nígbà wọn mọ̀ pé àwọn alábọ̀dé ń bẹ nínú àwọn, àwa ọkàn máa pariwo ní ẹ pera yín, ìlànà báyìí ní ẹja tẹ̀lé. Nígbà wọn mọ̀ pé àwọn alábọ̀dé ń bẹ nínú àwọn. Fọ̀rẹ́ rẹ ràn mí ká mọrú èèyàn tó jẹ́. Bá a bá rọ́bà kan, bá a bá rí baálẹ̀ kan, á wo kánkọ́ọ̀sì àwọn wo ní ń bẹ lábẹ́ rẹ̀, àwọn wo wọ́n jọ̀rẹ́ rẹ̀, irúkirú ọbẹ̀ wọ́. Because lásìkò yìí, àwọn tí ń fìyà jẹ wá, forget about àwọn olóṣèlú, táwọn ọba wa bá dúró déédéé. For example, Ìbàdàn láwa, Olúbàdàn ló nílẹ̀, Olúbàdàn ló nílé, ló lóko. Kò sí téèyàn lè ṣe, Olúbàdàn ló ní. Bí Ìbàdàn ṣe tóbi tó yìí, tá a láwọn ọba, tá a láwọn baálẹ̀ lọ rẹpẹtẹ, tá a láwọn mọ́gàjì, tá a láwọn olóyè, tá a láwọn ìjòyè rẹpẹtẹ, abẹ́ Olúbàdàn wọn wà. Láyé bàbá ọba Sàlíù Àkànmú Adétúnjì, Olúbàdàn jẹrin. Báwọn Fúlàní ṣe ń ya bọ̀ náà nù. Bàbá pé àwọn ẹ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ aláàgbọ́rọ̀ ń rí. Àléwọ́dọ̀ Ògùn wọ́n lé wọn, àléwọ́dọ̀ Ògùn, odò Ògùn ni wọ́n lé wọn, tẹ́ ń bọ̀ pẹ̀lú bọn. Àwọn èèyàn wa náà lọ pàdé wọn. Èmi ò sí bí òjé máa ń tó ṣẹlẹ̀. Bàbá lélẹ́lu mi nílùú Ìbàdàn lẹ́wàá, àwọn Fúlàní ó kó wọ Ìbàdàn, wọ́n wàá máa sọ sẹ́ńbàdàn, àjẹ́ pé Ìbàdàn kọ́ la wà inú àlépa. Torí wípé tí ọba ò bá ti jẹjẹkújẹ, ẹnu ọba ọ̀tọ̀rọ̀. Tẹ́nu ọba ò bá ti jẹjẹkújẹ, ẹnu ọba ọ̀tọ̀rọ̀. Ṣèbí Ìbàdàn náà láti wá pàpà wá pé ìpàdé àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní adarandaran ìpàdé. Look at that rubbish, look at that ni. Ẹ̀ ń bá àwọn àgbẹ̀ bẹ Fúlàní nínú pé ẹ jọ̀ọ́ o, díẹ̀ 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 náà ní kẹ́ ẹ máa jẹ oko wa o. That's a real nonsense. Onílé àti àlejò jọ ń ṣe ìpàdé. Àwọn onílé ní ó ṣèpàdé, wọ́n wàá fún àlejò ní kìlọ̀ níbo wọ́n ti ń ṣerú ẹ̀. Ṣùgbọ́n mo sọ mo ní ẹ ìpàdé àwọn àgbẹ̀ àti darandaran kọ́, ìgbàgbé ìpàdé àwọn tó lẹ́ran àtàwọn àgbẹ̀, àwọn Yorùbá tí Fúlàní ń bá dẹ ẹran àtàwọn àgbẹ̀ wọn ṣe. Ìbí ìwí la gbọ́dọ̀ wí, kí ni lọ tá a mọ̀? Please, ẹ̀yin ọba, àsìkò tó, ọ̀rọ̀ security kan yìí kìí ṣe ọkọ̀ ńlá. Ah, mo fẹ́ lórí ọkọ̀ bàbá wa wá Ọbọ̀kún Lẹ́sà nǹkan. Owó tẹ́ ẹ fi ń ra ọkọ̀ ńlá ńlá ńlá, owó tẹ́ ẹ fi ń kọ́lé ńlá ńlá, ẹ fi pèsè ààbò. Ẹ ra drone tí ó máa monitor gbó, ẹ ṣe yún. Bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọkọ̀ ńlá, ẹni tó gbọ́kọ̀ ńlá dẹ́ǹkù fún yín, ọkọ̀ bíi 700 to 900 million naira, kí ni wọ́n fẹ́ ṣe fún wa nípa ètò ààbò? Ẹ lọ́kọ̀ tẹ́lẹ̀, ẹ lọ́lá, ẹ lówó. Bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, ètò ààbò yìí náà ni. Bàbá wa Aláké, bàbá wa Owó Ọbọ̀kún, bàbá wa Èwí Adó, kábíyèsí Ọ̀nìrìsà, ètò ààbò yìí ni ẹja mójútó. Ẹ má jẹ́ á tàn wá, ẹ má jẹ́ á tàn wá. Ẹ ń wẹ̀jú lẹ̀rù ń bà. Historian lèmi, òpìtàn lèmi, ìbí mọ tí mo sọ. Fúlàní ó strike ńlá ńlẹ̀ Yorùbá tá a bá ṣọ́ra bẹ́ẹ̀, tá a bá tètè lé dènà ẹ̀, tá a tètè lé wọn, over 20,000 camp ní Fúlàní nílẹ̀ Yorùbá. Ẹ jáde, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ jáde, ẹ dìnnà rẹ̀ pé irọ́ lájà bá ṣe ń pa. Àwọn ibì kan ń bẹ tí Yorùbá ò lè dénú gbó ń bẹ, wọn ò tí bí aláya Yorùbá kan dáa kó débẹ̀ ọlọ́nu náà. Bẹ́ẹ̀ pa mi, ń wí tẹnu mi níbi tí wọ́n ti ń wakùsà káàkiri, tí àwọn ọba kan àtàwọn alágbára kan àtàwọn olóṣèlú kan mọ̀ sí nílẹ̀ Yorùbá lọ́wọ́ yìí, ó lé ní 50, 20,000, 20, 50, 50, ẹ̀foríjì mi, 50 place, ó lé ní 50. Kí n bá wa gé kúrú náà o, ó lé láàdọ́ta àwọn ibi tí wọ́n ti ń wakùsà káàkiri ilẹ̀ Yorùbá. Àlè tí ì sọ tó ta rẹ̀ fún wa, ẹ sáà sẹ pé 50 la pè táwọn Fúlàní sì wà, yóò sì ń wakùsà lọ. Ẹ wá bá ń béèrè àwọn baálẹ̀ bíi ìdá, àwọn ọba ńlá bíi ìdá.
Bọ́ba míì bá ti jẹ, wọ́n sáré lọ mú wọn mọ́lẹ̀. Àbàbá ibi bá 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 nǹkan bá bá báyìí ni, àníkà wá fún yín ní kinní ni, mọ́tò báyìí ni, àwo báyìí ni, nǹkan báyìí làbá yín rà wá. Ṣùgbọ́n bá tí ọba ní jẹ̀jẹ̀kújẹ bí irú ta láàfin Ọ̀yọ́ ìní ó gbé gbèsè tí wọ́n gbé. Inú mi dùn tó ṣe pé àwọn ọlọ́pàá fúnra wọn fẹnu ara wọn sọ support tí Aláàfin Ọ̀yọ́ fáwọn láti kojú àwọn Fúlàní. Inú mi dùn pé Aláàfin fáwọn ní support, wọ́n lé àwọn Fúlàní ipa àwọn òjò wọn dúró. Now, gbogbo àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ zone, Ọ̀yọ́ zone, Òkè Ògùn zone, Ìbàràpá zone, Ìbàdàn zone, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Ká kọ́ bẹ̀rẹ̀ láti Ìbàdàn báwọn, ká bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ á ṣera wa lọ́kan. A lè rí nǹkan fẹsẹ̀ lé níbi tá a wáyé wá jẹ yìí. Ìjẹkújẹ àjẹbánu, a lè rí nǹkan fẹsẹ̀ lé ńbẹ̀. Kí Fúlàní ọmọ sọsẹ́, ṣé kò yẹ kó jẹ́ ìtìjú fún wa àti gómìnà àtẹ̀yìn ọba wa àtẹ̀yìn ọ̀nàrẹ́bù ni àtẹ̀yìn alága ni? Tí ò yẹ kó jẹ́ ìtìjú fún wa pé ojoojúmọ́ làwọn Fúlàní ń ṣọṣẹ́ nínú igbó wa? Bí wọn ò pààyàn, wọ́n pààyàn sápá ara, wọ́n fi màálù ba oko jẹ́. Ẹ̀wọ̀n ẹni tí wọ́n pè mí, wọ́n fi 3, 6 acres ni wọ́n fi gbé pineapple. Fúlàní dẹ̀ bàjẹ́, wọ́n fi màálù bàjẹ́. Gbogbo àwọn ẹ̀yin agbẹjọ́rò wa jàfẹ́tọ̀ ọmọnìyàn dà, àwọn bíi bàbá wa Fẹ́mi Fálànà, etí ẹ̀dú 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 ẹ̀jẹ̀ àpèrà wa lẹ́yìn bàbá wa Fẹ́mi Fálànà, àwọn agbẹjọ́rò tó ń jàfẹ́tọ̀ ọmọnìyàn wo la ní nìbàdàn yìí? Ẹ jẹ́ wọn gborí jáde kárí wọn. Bẹ́ẹ̀ ni Ìbàdàn ṣe mú yẹ́nyẹ́nyẹ́nyẹ́ tó ta amẹjọ́rò tó àwọn ṣe kò wá sí àwọn agbẹjọ́rò gidi mọ́ ni ṣé ń jẹ́ àwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn tó ṣe pé tá a bá sunkún lọ bá wọn báyìí, wọ́n gbọ́rọ̀ wa rò, ìjọba mọ̀ pé wàhálà ti dé, lágbájá ti dọ́ sọ̀rọ̀ wọn. Níbo làwọn wọ̀nyí wà? Ẹ̀yin ajàfẹ́tọ̀ ọmọnìyàn òǹdà. Sowore fẹ́ ṣe rally lọ sásò Rock lórí pé kí wọ́n fi Nnamdi Kanu lẹ̀. Sowore ò lè wálẹ̀ Yorùbá nígbà tí èsè Yorùbá kó wá pariwo lórí bí Fúlàní, kó organize rally ká bẹ́ẹ̀ láti Ìbàdàn ká lọ sí gbogbo Òkè Ògùn pé báwọn làwọn Fúlàní ó ṣe kú ònú igbó wa. Ọ̀rọ̀ Nnamdi Kanu ní dá sí. Ọ̀tá lọ́tún, ọ̀tá lósì ní Yorùbá láàrin Fúlàní àti Yíbò. Ọ̀tá lọ́tún, ọ̀tá lósì ni. Ẹ ń bá dé Ìṣẹ́yìn, Ìṣẹ́yìn yóò mọ bí Fúlàní ṣe rí ń bẹ̀. Population tí Fúlàní ti ń bẹ nísẹ́yìn. Ẹ wá wò lọ sókè Ògùn, Ọ̀yọ́ State fẹ́ gbogbo South East state márààrún wọn nílẹ̀ Yíbò, díẹ̀ ló fi ju Ọ̀yọ́ State lọ, àbí kí wọ́n jọ jẹ́gbẹ́. Bọ́yọ̀ State ṣe wá tóbi tóun, ó kéré lẹ́gbẹ̀ẹ́ ìpínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ Kwara yẹn tó tóbi, 36,000, over 36,000 square kilometre ní, 28,000 square kilometre lọ́yọ́ State, 29,000 square kilometre nílẹ̀ Yíbò, South East, gbogbo state wọn márààrún. A gbọ́dọ̀ mójútó those people. Wọ́n á strike. Strike wọn ti ń bọ̀ láàrin ọdún tí ń bọ̀ sọdún 5 yóò yàtọ̀ sí gbogbo nǹkan tí ń ṣe tẹ́lẹ̀.
Because ẹ wo bẹ́ẹ̀ ṣe ń penetrate ní Kogi àti Kwara, wọ́n ń lé àwọn èèyàn kúrò nílé, wọ́n dẹ̀ ń gbalé wọn. Wọ́n ráyè operate dáadáa ń bẹ̀ yẹn. Kí ló fà á ni wípé Ìlọrin, Fúlàní ló dominate Ìlọrin, Fúlàní tribe ló dominate Ìlọrin, emir Fúlàní, gómìnà Fúlàní, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lẹ́nu. Àwọn Yorùbá tí wọ́n sì ń bẹ́ ń bẹ̀, àtẹnujẹ àtàìmọ̀kan òjò ọ̀pọ̀lọpọ̀ ó gbádùn. But mind you, wọ́n ń gbé Fúlàní náà nílọrin o. Torí èmi ò ní ṣàbòsí wọn, Fúlàní ga, àwọn kidnapper ń gbé wọn tí wọ́n ń pa wọ́n. Òdodo ọ̀rọ̀ ni o, torí pé agenda méjì ní bẹ. Ọ̀tọ̀ l'agenda àwọn Fúlàní ti john tẹ́ ti wà, àwọn ti rẹpẹtẹ, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàgbé táwọn bàbá wọn torí ẹ̀ débí. Ṣùgbọ́n àwọn tí wọ́n ẹ̀sẹ̀ wá ń send wá ara àwọn tó wà ń bẹ̀, àwọn ti gbà ẹ̀yìn ẹlẹ́. Àwọn gbà pé àwọn ni pure Fúlàní, àwọn tó ti wà ń bí wọ́n ti mingle mọ́ wa. Èyí tó wá jù, mo rí ọ̀rọ̀ àáfàá Jackman. Wọ́n béèrè lọ àáfàá Jackman náà ni máa ń stage kíní ẹjẹ́ ìwò tí n bá tẹ̀lé rí program yẹn. Àáfàá Jackman náà ni máa ń stage program ara rẹ̀. Ẹjẹ́ ìwò tí n bá rí fídíò yẹn kí n sáré play rẹ̀. Òun náà ni máa ń stage, òun náà ni ó béèrè béèrè, ẹni tí ó béèrè béèrè wọ́n sì máa dáhùn. Wọ́n wá béèrè béèrè, àáfàá Jackman pa àáfàá Jackman wá ń sọ ń bẹ̀ yìí pé òun ò fẹ́ kú, pé àsìkò ká sòdodo ọ̀rọ̀ kọ́ la wà ó dàpọ̀ náà ni.
Tí a sùn ká tó lọ bẹ̀.
Ẹ já gbọ́ àáfàá Jackman, àwọn táwà lórí kíní.
Ètè ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Kwara State.
Àwọn táwà lórí TikTok.
Èyí tí a rí ń bẹ̀.
Ẹ máa gbọ́ àáfàá nu.
Pé contribution ti wa táwọn èèyàn ń pé àwọn nídìí contribution àbí. Èyí tá a yẹ contribute sí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní Kwara State. Orin tábí contribute sí ni pé hadha zamanu sukuti wàmúlásàmàtul buyuti wàrídọ́ bilqalili minal quti wàmán qala al-haqqa yamutu. Hadha
Àkọ́kọ́, Sheikh Adamu ló kọ orin, àwọn náà dẹ̀ kọ orin, kì í ṣe pé àwọn wọn hun. Nígbà ọ̀rọ̀ àwọn ìdí àgbọn tí kọfí wà, tí àwọn Babangida gba ìjọba, tí ìlú ń lé ńgbà náà, táwọn yẹn wá sọ pé kí bàbá ó jáde, bàbá sì fún àwọn ìjọba àwọn ìdí àgbọn ní àtìlẹ́yìn ńlá, torí bí wọ́n ṣe dé, gbogbo ìwà àbàjẹ́ tí Sheikh Adamu ń pariwo ńgbà náà làwọn ìdí àgbọn gbógun tì. Ọ̀rẹ́ kankan náà sì ni wọ́n, àwọn ìdí àgbọn wọ́n sì lọ mú Babangida bá Sheikh Adam gbà. Èyí ṣe wá ya ọ̀tá báyìí, èyí ṣe wá ya ìka alábọ̀dé báyìí. Èyí tí bàbá Sheikh Adam kọrin lé lórí ńgbà náà nu, torí pé tọ́pọ̀lọpọ̀ bá ń sọ̀rọ̀, á wo ìpìlẹ̀ ọ̀rọ̀. Ẹ̀já gbọ́.
Àsìkò kádákẹ́ náà la wà yìí ló jẹ́ àdákẹ́ ni o.
Ìní Sheikh Adam sọ pé tó lórí ọ̀rọ̀ yà á dákẹ́, ẹja máa wò ṣé wọ́n làwọn lè ṣe. Kí ló sì fà á? Ìdí àgbọn ò fẹ́ lọ Mẹ́kà. Ṣé ẹ rọ́pọ̀lọpọ̀ àwọn gbogbo wọn sì mọ àwọn bàbá láyé gidi wọn, àwọn bàbá láyé gidi wọn. So àwa ẹ lọ máa lẹ àbí? Ìdí àgbọn ò fẹ́ lọ Mẹ́kà, wọ́n wá lọ àwọn Babangida, wọ́n wá lọ bàbá bàbá wa Sheikh Adam, ẹ bá ìdí àgbọn sọ̀rọ̀ kó lọ. Ìdí àgbọn fi wá lọ Mẹ́kà. Mẹ́kà tí ìdí àgbọn ẹ̀gbọ́n tèmi, kódà ẹ tí mò ń pè lẹ́gbọ̀n yìí nínú ọmọlájù náà ni wá, ó tó mi bí torí àkọ́bí rẹ̀ lájọ jẹ́ ẹgbẹ́, ṣùgbọ́n nínú ẹbí ẹ̀gbọ́n ló jẹ́, ní ti bí bíbí bàbá ló jẹ́. Wọ́n wà lára àwọn tó ń gáìdì ilé ìdí àgbọn. Èmi gbọ́, kódà jọ́ tí n bá ráyè máa ṣe interview fún wọn, èmi gbọ́ ọ̀rọ̀ direct lẹ́nu wọn ni. Nígbà wọn má àwọn ìdí àgbọn, wọn kó gba àwọn ẹ̀gbọ́n mi yẹn, wọ́n kó wọn sínú Muftau Arasi lórúkọ wọn, wọ́n kó wọn sí inú gadrúmù. Ìdí àgbọn ló ní pé kí ló dé àwọn bọ́ìsì mi ò sẹ́yìn ẹ sí wọn lẹ̀. Wọ́n láwọn wá máa bi ìdí àgbọn nígbà yẹn tí àwọn Abíọ́lá bá wá, ìdí àgbọn ìjẹ́ káwọn Abíọ́lá rí àwọn. Wọ́n làwọn á bi pé à ọ̀gá kí ló dé, à sọ̀rọ̀ àwọn tó ń wò àwọn èṣù tí ń ba Nàìjíríà jẹ́ nù, pé tí n bá fi lè ń jẹ́ wọn rí mi tá a jọ ń jókòó tá a jọ ń ṣe, èmi náà corrupt bí wọn. Ìdí àgbọn nu.
Alámọ̀ọ́nà ìnìdí àgbọn, Babátúndé Ìdí Àgbọn, ọmọ Ìlọrin ni. Ìlú kọ́ ní sọ̀yàn dolórí ibú, èèyàn ní dolórí ibú fúnra rẹ̀. Bá a bá rí nǹkan kan míì, a rí Ìdí Àgbọn, a rí Àdìsá, a sì rí Ìdí Àgbọn sì ní ẹ̀jẹ̀ Fúlàní ni, ṣùgbọ́n èèyàn ni Babátúndé Ìdí Àgbọn. A sì rí Lawal, a rí n tó ṣe ìgbé látìgbà tó ti gbélé ọ̀tẹ̀ àtàbòsí yín náà, àtàṣàṣì yín, gbogbo ẹ̀tẹ́ ẹ̀sàtẹ́ fipá èyí ẹ̀ náà là ń jẹun.
Yáwí kankan lórí ntí ń lọ ní Kwara.
Nígbà wọn wá bá wá ní bàbá wa lọ bá Ìdí Àgbọn gbá lọ Mẹ́kà kó tó lọ bẹ lọ́hùn tí wọ́n wá gbàjọba tí wọ́n ní Ìdí Àgbọn gbọ́dọ̀ wọlé, Ìdí Àgbọn lòun wọ́ wọlé kọta ẹ̀yin ẹ̀ gbàbẹ̀ sá. Àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ láwọn kìnìún nínú akọni ọmọ èèyàn. Ó sì dé lọ́wọ́ lọ bá bàbá, bàbá sì búra fún pé ìwọ̀n ọmọ pé tí wọ́n fẹ́ ṣe nù ìbá Babangida náà nu àtúbọ̀tán alábòsí ìdákẹ́ ayé ni. Ẹni ìgbà wa ní kí bàbá ní pé àsìkò tá a wá, àsìkò ká dákẹ́, torí bàbá mọ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó jẹ́ àwọn ológun, gbogbo wọn wọ́n súnmọ́ bàbá. Gbogbo àwọn tó jẹ́ ológun wọ́n súnmọ́ bàbá, wọ́n rí bàbá gẹ́gẹ́ bí àáfàá. Torí tẹ́ bá lọ wo ìgbà ẹ lọ wo wáàsí bàbá, ìgbógun ti ìwà ìbàjẹ́, war against indiscipline tí bàbá ṣe ń gbà náà, wáàsí milẹ̀ ni. Bàbá náà gbogbo nǹkan láti bàjẹ́ sí pé ìtìjú 20, bàbá ń sọ ńgbà náà pé 25 years ní táwọn ò ti lọ Mẹ́kà mọ́, pé ìwà táwọn alálàájì wa lọ ń wù ti àwọn lójú Mẹ́kà nǹkan lẹ́yìn sì múra kankankan ẹlẹ́mìkìrì ẹlẹ́mìkìrì dìdìrín wèrè nàkí bọ́ọ̀ bá lọ Mẹ́kà ṣé o àdúrà rẹ ò lè gbà ń bí. So gbogbo àwọn èèyàn tó wà ní Saudi ní wà lè jẹ́ náà. Àìmọye àwọn bàbá wa tí ò dé Mẹ́kà rí, tẹ́lómi ò sì ní dé Mẹ́kà, tálì jẹ́ náà rè ó sì dájẹ́ yín tẹ́ ń pààrà Mẹ́kà lọ. Àníyàn ló ṣe pàtàkì. Èyí tí bàbá láwọn ọ̀dà kẹ́lé lórí nù kìí ṣe ibi tí Jackman fẹ́ tú wá sí fún wa. Ẹ̀yẹ já gbọ́.
Wàmúlà àmàtúlẹ̀ bóyú ti àsìkò kíkó wa ó gbélé ó lé ó gbélé iná la wà yìí ni.
Gbígbélé ńgbà náà ńgbà wọ́n gbàjọba, ìjọba ológun máa ń ṣe kọ́fì. Èyí tí wọ́n ń sọnù pé òun lé ó gbélé mọ́ jáde fòfòfò nígbà wọn, torí wọn ò mọ ṣẹ́ táwọn ológun lè ṣe. Ìjọba sì máa ń ṣe tó bá ṣe pé kàńtàkù fẹ́ wà káwọn aráàlú ọmọ bá faragbá.
Òjá sọ nǹkan kan níbi tí ń lọ ní Kwara. Wàá bọ̀ bẹ̀lẹ́kọ́lé èmi náà lẹ́kọ́. Ìwọ̀nba tọ́lọ́run bá fún ọ, ọ máa jẹ́ ọ máa mu nínú ilé rẹ, o sì máa bẹ lọ́hùn. Wà máa yẹ kó ló la kọ́ ẹ̀ mú.
Ṣé tí Sheikh Adam ń sọ ńlọrọ kọfì, wọ́n sì fi ń kìlọ̀ fún gbogbo àwọn èèyàn àtàwọn olóṣèlú, ẹja wojú ilẹ̀ pé ẹni o.
Ẹni bá lóun wọn sọ òdodo ọ̀rọ̀ àbọ̀ wọn sojú abẹ́ǹkò níbi tí ń lọ lónìí, ìyẹ̀mútù yóò sì kú. Àwọn òsì fẹ́ kú.
Bàbá wa ní ẹ bá wa Sheikh wá sí bẹ́ẹ̀ ń wà wá sí ń jáde. Bàbá ní ẹ bá wá lóun ó sòdodo ọ̀rọ̀, òun ó sojú abẹ́ǹkò, yóò kú, tó rọ́ mọ ìka èèyàn táwọn Babangida jẹ́. Ẹ wo ohun tó ṣe fún Fásà. Ó wà lára àwọn tí ààrẹ Tinubu pardon. Ẹ wo ohun tó ṣe fún Fásà. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ odidi plane àwọn ọmọ ológun Nàìjíríà láyé Babangida táwọn ọ̀gá ogun wà ń bẹ̀, wọ́n mọ̀ pa gbogbo wọn, wọ́n bọ́ǹbù ẹ̀dànù tó já abẹ́ ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ ní bàbá fi wá sọ pé eléyìí tó dé ìka ìyẹn ni ẹ ń bá wá fẹ́ sòdodo ọ̀rọ̀ ara tiẹ̀ ẹ̀kọ́ yóò kú. Bàbá fi ń ṣe wáàsí pé kí wọ́n sọ̀rọ̀. Bàbá fẹ́ sọ̀rọ̀ pé èmi ológun wo ni ó dojú ìbọn kọ mí, torí bàbá tẹ́ bá wo wáàsí Sheikh Adam, àwọn àáfàá ni Sheikh Adam máa ń ṣe wáàsí fún jù, pé ẹ jẹ́ àwa àáfàá, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe wáàsí fúnra wa ká tó ṣe fáwọn èèyàn. Torí bàbá Sheikh Adam ti kúrò láàfáà àwọn ọmọ kéwú, àáfàá ní Sheikh Adam ní gbogbo tìbútẹ̀rù ilẹ̀ Yorùbá àti Áfíríkà àti lágbàáyé. Sheikh Adam alẹ́ Áfíríkì, àáfàá Áfíríkà ni. Kódà ọ̀tá Sheikh Adam mọ̀ pa àáfàá ni, ọ̀rẹ́ rẹ̀ mọ̀ pa àáfàá ni. Ẹni tí yóò mọ̀ tóun náà bá gbọ́ bá a ṣe ń ròyìn Sheikh Adam, yóò wẹ ẹgbọ́n ta ni wọ́n ń pè ní Sheikh Adam Babalágége.
Yọmọ gbà àáfàá ni tó orí ayé sá. Kìí sàwọn àáfàá rán dandan, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá gidi náà ń bẹ, wọn ọ̀kà pọ̀ tó nǹkan mọ́ ni o. Kìí sàwọn àáfàá rán dandan tí wọ́n kún ta lónìí, àwọn ń jìbìtì, àáfàá ń ṣe bẹ́ẹ̀ di, àáfàá ń ra mọ́tò, wọ́n ń gbé sórí social media, àáfàá ń kọ́lé, wọ́n ń sí. Àtúbọ̀tán yìí ò lè dáa. Wàláì, mo fọlọ́ ń búra, wàláì, wàláì, wàláì tàláì. Ẹ̀fọ́ tọ́rọ̀ bá ká wa lẹ́rẹ́ rárá kékeré ẹgbẹ́, wàláì tàláì, àtúbọ̀tán yìí ò lè dáa. Ẹ wá ń sọ àwọn èèyàn nù nù gbó. Ìyìn tí Sheikh Ádámù sọnù, àwọn eléyìí kà ní wọn. Ẹ bá fẹ́ sòdodo ọ̀rọ̀ fún wọn yóò kú. Ẹ̀ẹ́dẹ̀mọ́yà àwọn èèyàn tí wọ́n pa ń gbà náà, táwọn wo wọ́n pàṣẹ Délé Gíwá, ṣé wọ́n papọ̀? So Sheikh Jackman wá lọ mú orin Sheikh Ádámù wá láyé àwọn ìgbà yàjóyàjó tí àwọn Babangida gbàjọba lọ́wọ́ àwọn ìdí àgbọn. Nàìjíríà lose best government so far nígbà wọ́n gbàjọba, torí wọ́n rí pé wọ́n ti ń to kinní yẹn bọ̀, wọ́n ti ń tò bọ̀. Ó ti dúró. Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like o. Wọ́n ń dà wá láàmú gidi gan ni.
Èyí ò ní èsì lérí àwọn tí wọ́n béèrè yìí pé kí àwa náà ṣe kíni ká contribute sí ti ń lọ ní Kwara. Ẹni bá fi á sọ̀rọ̀ ni kó ṣáájú kó sọ̀rọ̀, àwọn máa pé bẹ́ẹ̀ ni ọ̀gbọ́n.
Àwọn àáfàá nu, ẹ ń bá fẹ́ sọ̀rọ̀ kó ṣáájú kó sọ̀rọ̀, àwọn wàá máa pé bẹ́ẹ̀ ni. Look at that. Kò wá yọ àáfàá nìkan lẹ̀, kò yọ àáfàá nìkan lẹ̀. Àwọn pásítọ̀ wa dà? Ṣé kò sáwọn pásítọ̀ ní Kwara? Wọn ò sí nílẹ̀ Yorùbá, wọn ò sí ní Kogi. Gbogbo àwọn kàńdà, ẹ kóra yín jọ. Ẹ̀yin oníṣẹ̀ṣe dà? Àràbà àlùkọ̀ọ̀kan, ẹ̀yin babaláwo, ẹ̀yin ológun, ẹ̀yin ọlọ́sùn, gbogbo ẹ̀yin náà dà? Ojú wa ti gbogbo yín, àtàfà, àtẹlẹ́bọ àti pásítọ̀, ojú ti gbogbo yín tẹ́ẹ̀mọ́ lérí. Ẹ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ láàrin ara wọn. Mo wo fídíò kan lórí ọ̀rọ̀ pé ìyẹn ni wọ́n ń gbé kinní bí ọ̀sẹ̀ tó lọ, ọ̀kadà wọ́n ń gbé gbàbì kan, ẹ mọ́gbọ́kadà gbàbí, wọ́n ń bára wọn jà, ẹ̀ ń sàpàná kinní kankankan, nonsense. Ibi ẹ̀yin tẹ́ ẹ jọba tó ni òun kálukú sàfẹ́ trend lórí social media. Tẹ bá dẹ̀ wo gbà, mo wo kinní yẹn, inú ilé ibi tẹ́ni wọ́n mọ̀ gbọ́kadà wáyé, fẹ́ǹsì ti wà ń bẹ́ẹ̀ ọ̀dọ̀ àmọ́ ọmọ tó lọ. Ṣùgbọ́n ṣé tá a bá tí kóra wa lórí social media, so àwọn ọmọ obìnrin tí wọ́n dúró òun, ìmí ìbẹ́nu wọn tó ṣe pé boyfriend rẹ̀ Muslim ni o, ìmí ìbẹ́nu wọn tó pé Christian ni boyfriend rẹ̀. Ìwọ ikú lẹ́ńtẹ́kà máa fi òsì gbé mọ́ra lórí social media. Wọ́n á gbéra wọn jáde, àlá àti yín náà sàpàná làwọn ò fi ṣe kinní kan. Ṣé n ta nílò ilẹ̀ Yorùbá nù? Tí wọ́n bá mọ̀ pọ̀ láàlá tó lè bá wa jagun, àwọn Fúlàní bẹnu gbó. Tí wọ́n bá ní sàpàná tó lè bá wa jagun, àwọn Fúlàní bẹnu gbó. Táwa fẹ́ lẹ̀ Yorùbá nù. Wọ́n ń sí mọ́sálásí ní Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Àfọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, Christian ni òun ló lọ sí mọ́sálásí. Ṣé ìyẹn ti ní ta bá wá kírun bẹ̀ kò ní í gbà? Ṣé ìyẹn ti wá ní wípé ó ti di Muslim? Ìbílẹ̀ Yorùbá ti wá ṣe rí nù. Àwọn ẹ̀ ní pera yín, gbogbo àwọn àáfàá ẹ bá lóun ọ sọ̀rọ̀ yóò kú. Apábòsí lẹ́sẹ̀ ẹ̀ ní kú tó bá ṣe pé búra yín. Ìyìn tí àáfàá Jackman ìtọ́ dálẹ̀ tó yẹ pé rabaraba rẹ̀ ọ̀tán lẹ̀ àsọtọ́ ọ̀rọ̀ nígbà ó ṣe ọ̀rọ̀ àdàbí àti mọ̀ríkàsí, àwọn ìmọ́lẹ̀ ńlá méjì tọ́lọ́run ṣe fún wa ńlẹ̀ Yorùbá, Ọlọ́run wá gbé ka ìlú Ìlọrin tí gbogbo wa sì mumi rẹ̀. Àbí àdàbí ìyà kọ́ ni ohun tí ohun àdàbí kọ́ ni bàbá wa ṣe Muyideen Bello níwàásí àgbáyé, kọ́ ló ń bá wa kẹ́ wọn, kó ṣe kú nísìmí fún wọn, nǹkan ni wọ́n ń lò. Àbẹ́ ẹ̀ mọ bí ogbó bí tí mọ̀rìkàsí wà káyé lónìí àti àdàbí. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, bó ṣe wọ́ Ọlọ́run ní í ṣe nǹkan. Ìwà gbogbo àwọn ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, ẹ̀wùn tá a fojú ara wa rí. Kí ló dé? Ẹ lè jáde ńgbà náà, ẹ lè kú ńgbà náà, ìsìnlẹ̀ wàá fẹ́ kú. Kódà àbòsílẹ̀ lẹ́yìn.
Ṣèbọ̀rọ̀ Ọlọ́run ni, ṣé ọ̀rọ̀ Ọlọ́run kan máa ń fìyàn lẹ́nu?
Kí lọ́kàn Ọlọ́run belé yìí?
Ṣe gbọ́ nǹkan?
Ọ̀yà sọ.
Ọmọ tó ń bí léèrè, Kọ́sìmù ń bi àáfàá Jackman léèrè pé ṣe bọ́rọ̀ Ọlọ́run ni, sọ̀rọ̀ Ọlọ́run á máa fìyàn lẹ́nu. Ọ gbọ́dọ̀ sọ òdodo ọ̀rọ̀ ni. Nígbà tó lọ ń bá Ànábì Idris wínú Àlùkùránì, gbé gbá tíra yìí mú pẹ̀lú òdodo, pẹ̀lú ọwọ́ agbára ni. Sọ̀rọ̀ ṣe akin. Sheikh Ádámù wá jáde, wọ́n ṣe wá sí ìkìlọ̀ títí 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 fún àwọn Babangida, wọ́n ṣe fáráàlú, wọ́n ṣe fọba, wọ́n ṣe fún jóyè. Jackman wá ní kí lọ́kàn Ọlọ́run bí eléyìí lẹ́nu àáfàá. Ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, ó ní kí lọ́kàn Ọlọ́run lẹ́nu àáfàá, kí lọ́kàn Ọlọ́run bí eléyìí. Iná ẹ̀ ní wípé ọ̀pọ̀ sọnù, ọ̀pọ̀ wá ayé níwàkúwà, wọ́n sì pàdé ń pàkúpà. Káàfáà kan ó jáde pé kí lọ́kàn Ọlọ́run lórí ọ̀rọ̀ kan. Èmi bí mo ṣe dúró yìí, èmi gan ọmọ nǹkan tọ́kàn lọ́rọ̀ mi, Ọlọ́run lọ́mọ. Láti wá ní pé sí nǹkan lọ́rọ̀ bẹ́ẹ̀ lómi bára mọ́tò sí mọ́tò lọ́kàn lọ́rọ̀ rẹ̀, bá bẹ̀rẹ̀ kan wá kí ìwọ gan tó dúró, kí lọ́mọ tọ́kàn lọ́rọ̀ rẹ̀. Ìtọ́lọ́n bá lọ́kàn lọ́rọ̀ rẹ̀ lórí. Ẹni tó jáde ńlé láàárọ̀ tí ó mọ̀ pé wọ́n gbọ́kọ̀ wọlé, tó gbọ́kọ̀ wọlé ńkọ́? Ẹni tó jáde ńlé láàárọ̀ tí ó mọ̀ pé wọ́n ó dolówó, tó dolówó. Ẹni tó jáde ńlé láàárọ̀ tí ó mọ̀ pé wọ́n ó nílé lórí, tó nílé lórí. Ẹni tó sì jáde ńlé láàárọ̀ tí ó mọ̀ pé wọ́n wọ, tí ò ní mọ̀ pé wọ́n ò ní padà wọlé, tí ò ní padà wọlé náà. Àwa láàmú palẹ̀mọ́ tí ó ṣe wá. Níta fẹ́ ṣe, àmọ́ palẹ̀mọ́ níta fẹ́ ṣe, níta fẹ́ ṣe ni, níta fẹ́ ṣe ni. Ọlọ́run ó sì máa palẹ̀mọ́ tí ó ṣe wá la fi máa ń bẹ̀ lọ́hùn. Àfáwa ni kò sí kan lọ́run ọ̀rọ̀ Kwara. Àwọn ọmọ pé ẹ̀sùn mọ́ náà, ẹ ti jìnnà sálì jẹ́ náà. Tí ó bá ti kan lọ́ọ̀ nípa ọ̀rọ̀ yín, ẹ ti súnmọ́ náà nù.
Kan ọ̀rọ̀ Ọlọ́run la ẹsẹ̀ fẹ́ sọ yìí. Èyí tó ní a máa dá sí yìí kì í sọ̀rọ̀ Ọlọ́run.
Ṣọgbọ́n nǹkan.
Ọ̀rọ̀ àyanjú náà ni wọ́n pè yín o. Kí mo pè é?
Ọ̀rọ̀ àyọjú
Àyanjú náà nù. Ọ̀rọ̀ Ọlọ́run kọ́
Àyanjú náà kọ́. Àwọn àfáà, kí ló fà á? Sẹ́mi gbogbo àwọn eléyìí ń gbọ́ pé wọ́n bá yé ibi táyé ti rọrùn? Tẹ́ ẹ bá dé ìlú ńlá kan ní tìbútòrò gbogbo ilẹ̀ Yorùbá, kódà bẹ́ẹ̀ dé Ìlọrin, ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ mọ̀, tẹ́ bá ti fẹ́ mọ ibi tí ilé ọba wà, ẹ sáà mọ wá sẹ́mọ̀ pé mọ́sálásí máa ń ní sóró tí máa ń ga. Tẹ́ bá ti dé ìlú ìṣẹ̀ǹbáyé kan, ẹ sáà tẹ́ bá ti rí sóró mọ́sálásí, ẹ ti gbàgbé. Ààfin ò gbọ́dọ̀ ju bíi òpó náà kan sí méjì lọ. Àwọn ọba ń gba àwọn àáfàá láti máa ṣe wáàsí fún wọn, láti máa taari ìbẹ̀rù Ọlọ́run sí wọn lọ́kàn, láti máa bá wọn sọ̀rọ̀ nípa àlú. Iṣẹ́ àwọn àáfàá nù. Iná ní Sheikh Adam sì sọ pé àwa àáfàá nítorí yẹ ká mójútó nù, àwọn ọmọ kìlọ̀, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ sáyé ẹ ṣe dáadáa, àmọ́ àwọn wàá jìnnà sáyé. Ṣùgbọ́n ẹ̀yin àáfàá, ní tẹ́ ẹ fi fẹ́ kú ni pé ẹ̀yin náà ti kónú ayé. Àáfàá nù. Ẹ lè ta gbogbo èèyàn, ẹ lè ta àáfàá bíi yín. Tọ́lá wàá mọ àwọn bàbá yìí, a sì mọ tá a bá lọ́wọ́ wọn, àmọ́ tá a bá lọ́wọ́ àwọn bàbá wa àná.
Yàtọ̀ fún kí ẹ sọ̀rọ̀ Ọlọ́run. Èyí ò yẹ sọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ̀gbọ́n, kì í sọ̀rọ̀ Ọlọ́run.
Sáàpù kún nísìn.
Ìlú ń dàrú, àáfàá lòun ò lè fọ̀rọ̀ Ọlọ́run ṣe wáàsí fúnjọba àtàwọn tí ń ba ayé jẹ́ nínú àwọn ọmọ ìlú, nínú àwọn ọmọ ìpínlẹ̀. So iná ló jẹ́ kí gbogbo àwọn àáfàá wa, bí ìgbà wọn fi kọ́kọ́rọ́ sí gbogbo ẹnu àwọn àáfàá ńlẹ̀ Yorùbá, bí ìgbà tẹ́ fi kọ́kọ́rọ́ sí gbogbo ẹnu àwọn pásítọ̀ ńláńláńlá, àṣẹ̀dá àwọn kan sọ̀rọ̀. Kí làwọn bíi Rìdíìmù ń ṣe, Deeper Life, Methodist, Anglican, ẹ̀foríjì mi, gbogbo àwọn chọ́ọ̀chì ńláńláńlá, àwọn àràbà ìlú kọ̀ọ̀kan, ìjọ wọn ṣèpàdé lórí ààbò ilẹ̀ Yorùbá, wọn ò ní lè ṣe káṣírí wọn bá àmọ́ tún pé sàkámàǹjẹ lọ́pọ̀. Torí màá bá ṣèpàdé tán, ní táwọn sọ ni pé ẹ lọ wọ́n lẹ̀ fún wọn kí wọ́n fi inú igbó wa lẹ̀, kí wọ́n kàn jí lọ́sàkó òru kan ni à ń kó ẹran wa lọ, àwọn ò bá yín gbé mọ́. Nonsense. Bí ọmọ ọ̀rẹ́ mi, ọmọ Yíbò kan tí mo sọ wọn gbọ́ church mugu, nonsense.
Àbákọ́fà. Ṣé tá a bá lọ fà, ṣé yóò wá kún? Ṣé tá a bá lọ kún, ṣé yóò fà? Ó ti yé báwọn. Ẹni tó kù náà ni pé Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Ẹ̀gbọ́n.
Ọlọ́run ó sì ní fi wálẹ̀. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Àwọn àáfàá mi, tọ́rọ̀ bá rí báyìí, kí ni wọ́n gbé rábítà kalẹ̀ fún nílẹ̀ Yorùbá? Gbogbo mọ́ọ̀mù àtàwọn àáfàá ilẹ̀ Yorùbá láti dáàbò bo ẹ̀sìn.
Láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ṣèbí mùsùlùmí náà wọ́n ń pa jù ní Kwara àti ní Kogi. So àwọn tí wọ́n ń pa àwọn èsè ara yín, àwọn Fúlàní tí ń pa wọ́n lára yín. A rí bàbá wa Mufti Ìlọrin, àwọn ṣàdúà, Mufti àgbà Ìlọrin, òun náà sì ni Mufti àgbà ìpínlẹ̀ Kwara, Sheikh Farouk Oníkíjìpá. Ṣùgbọ́n àrọ́ Sheikh Farouk Oníkíjìpá náà, ẹ pé gbogbo àwọn àáfàá, bàbá wa Sànú Ṣéwù, àáfàá àgbà ìlú Ìlọrin, ẹ pé gbogbo àwọn àáfàá, ẹ kóra yín jọ, ẹ lọ bájọba ní ìtawà àáfàá fẹ́ nì. Ìgbà tá a bá fẹ́ kàn ní fẹsẹ̀ lẹ́sìkẹ́ irú táwọn jákì máa ń sọ yìí, nǹkan bàjẹ́. Ẹ̀yin àáfàá, ẹ kéwò sí gbogbo wọn, wọn ò ní fẹ́ ká sòdodo ọ̀rọ̀. Bẹ́ẹ̀ yóò ṣe rí nu. Àfọ̀kọ́ ojú ẹ̀rọ lẹ̀, àfojú ẹ̀rọ lẹ̀, 08023687432 iná láti fi dá sétò lónìí. Ẹ jẹ́ ká fi ẹ jẹ́ àfojú òpó lẹ̀, ẹ jẹ́ àfojú òpó lẹ̀, 08023687432 láti fi dá sí ètò lónìí, láti fi dá sí ètò lónìí. Kò bá jẹ́ direct call, kò bá jẹ́ WhatsApp call, 08023687432 láti fi dá sétò. Olùpẹ̀ ti wọlé.
Olóyè Lájí Abbas.
Ẹ máa kú dédé àsìkò, bàbá mi.
Dédé àsìkò yìí ni o. Ẹ kú ètò, kò ní bàjẹ́ fún yín o.
Àṣẹ o, ẹ kú ìfọkànsílé o.
Ẹ wo ìfọkànsí ni, ẹ ṣeun.
Ẹ bá wa dárúkọ yín fáwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá.
Ẹ tí mo ti bá mi délé ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà. Mo ní láti jí lórí ètò yìí, mo fẹ́ gbọ́. Ṣe rí ti Jackman gbọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá bí aṣáájú ẹ̀sìn ti nínú. Nírú àsìkò yìí, àkókò tó yẹ kí gbogbo wọn ó dìde, kí wọ́n jáde, kí wọ́n sọ tí jòdòdò ọ̀rọ̀ fúnjọba ni. Ṣùgbọ́n torí ìfẹ́ owó, ìfẹ́ mi ò fẹ́ kú tí ń ṣe wọ́n, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ. Sọ̀rọ̀ ni Jackman sọ. Ó yẹ kí ẹni tí ń pera rẹ̀ mọ́ lára irú bàbá Lágége kí wọ́n wọ́ ọ̀nà Jackman. Ọ̀rọ̀ yìí ó sọ̀rọ̀ tó dáa nírú àkókò yìí.
Nírú àkókò yìí.
Odidi ìlú ń tú, gbogbo bàbá ńlá ni o, àwọn ará òkè ọdẹ ni o, odidi ìlú sì fi tú, wọn ń sá wá sí Ìlọrin. Àáfàá kan wá jáde ń sọ wípé àwọn ò lè sòdodo nílùú àkọyẹ kódà o, kódà o.
Ìwà ń lọ ń kọ orin ń tó ṣẹlẹ̀ láyé ológun láàrin àwọn ìdí àgbà àti Babangida.
Kódà o. 1983, 98 sọ̀rọ̀ nìyẹn. Kódà tó bá ṣe ibi tí wọ́n ti jẹ sàrà ni tí ó ti rówó gbà, wọ́n lè sọ̀rọ̀ ńgbà náà o.
Wọ́n lè sọ̀rọ̀.
Ṣérú àkókò yìí ló yẹ kéèyàn máa gbérú ọ̀rọ̀ kò rí ẹnu? Àwọn náà wọ́n sì máa pera wọn lásìwájú ẹ̀sìn, aṣíwájú ẹ̀sìn ní irú wọn. Ẹ jẹ́ fẹ́ lòmíì láàyè kí wọ́n lè sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni o. 08023687432 láfi dá sí ètò, 08023687432 ìlẹ̀. Kò bá jẹ́ lórí WhatsApp, kò bá jẹ́ direct call, iná láfi dá sí ètò. Àwọn tó wà ní Amẹ́ríkà, ẹ má bínú, òru ni wọ́n wà. Pẹ̀lú ògbọ́lọ́ tó bá yá, á dé ètò padà sí ọwọ́ alẹ́ tá a mọ̀ sí lọ́wọ́ alẹ́. Tọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ń sọ pé àwọn ìráyè pè pé táwọn bá jẹ́ làwọn ò rí pa ti ṣe ètò ẹ̀ ní bínú ni. Bákan náà, àwa tá a bá fẹ́ dá sí pàtàkì ìtàn Yorùbá la sí lọ́tọ̀ lọ ní eléyìí, àyájọ́ ọdún 15 ìtàn Yorùbá la fẹ́ ṣe ní December 28. Àwa tá a bá fẹ́ dá sí, GTB Bank náà là ń lò. Ẹ̀ Laji Abbas lábàá lórí ẹ̀. Òǹkẹ́rọ ilé ìfowópamọ́ wa náà ní 0725943605. Laji Abbas ló wà lórí ẹ̀. GTB Bank, 0725943605. Laji Abbas ló wà lórí ẹ̀. December 28 ní pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ kọjọ́ yẹ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa náà ló wà. Àwọn tá a bá fẹ́ dá sí ètò, ojú òpó èrò ń pọ̀ lórí rẹ̀, ìpè ń já, ìpè ní bí wọ́n ṣe fẹ́ pè wá wọlé lárí pé ń já. 0723687432 iná la fi dá sí ètò, iná la fi dá sí ètò. Àwọn tá a bá fẹ́ dá sí ètò ní òní, òkè ẹ̀rọ tá a fi dá sí ètò náà nìyẹn.
Ìgbà tá a bá fẹ́ dá sí i, orí pépè ń já o, bí wọ́n ṣe ń pè wá, ó ń já, ó ń já. Kò bá jẹ́ direct call, kò bá jẹ́ WhatsApp. Tẹ́ bá pè wá ní WhatsApp tí ò bá lọ, ẹ lè pe direct. Ẹ bá pe direct tí ò bá lọ, ẹ try WhatsApp. Ìkọ́ wọlé nínú méjèèjì. Nípa wàhálà tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, a rí ìgbésẹ̀ tí bàbá wa, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, tí wọ́n gbé ní àná. Wọ́n gbé ìgbésẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá, a dúpẹ́ lọ́wọ́ wọn. Bákan náà, àwa ọ̀dọ́ Igbó Ọ̀rà, ẹ jẹ́ á ṣọ́ra, torí pé a tètè máa ń gbàgbé nǹkan. Ẹ jẹ́ á ṣọ́ra, àwọn ọ̀dọ́ Igbó Ọ̀rà, ẹ jẹ́ á ṣọ́ra nítorí Ọlọ́run, ẹ jẹ́ á sì ṣe sùúrù. Ẹ ló, ẹ ti wọlé o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi Nurudeen Mọ́lẹ̀.
Ẹ bá wa gbóhùn sókè, ohùn yín ò lọ òkè o.
Orúkọ mi Nurudeen Mọ́lẹ̀.
Láti ibo lẹ ti ń pè?
Láti Ìwó.
Láti ìlú Ìwó lódò ọ̀bẹ, bá wa dá sétò.
Bẹ́ẹ̀ ni, wàláhì, a ìfojú mi kàn yín rí, ìṣègbọ́n tó yín rí. Mo kàn já síbẹ̀ náà ni. A Ọlọ́run kò ní padà kárí yín o.
Àṣẹ o.
Kò sì ní dá yín dúró láéláé.
Àṣẹ o.
Ẹ n tó ga jù bẹ́ẹ̀ náà ni pé kọ́lọ́n kọ́ bá ní sàlékún àlàáfíà yín.
Àmín.
Kó sì pẹ́ lẹ́nu gígùn.
Àṣẹ.
Èròǹgbà yín lórí ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run jẹ́ ó wá sí ìmúṣẹ.
Àṣẹ o.
Gẹ́gẹ́ bí ìmọ̀ràn lè fẹ́ fún yín, bàbá wa, Ọlọ́run àdá yín dúró, Ọlọ́run sì ní fún àrẹ̀ mọ́ yín.
Àṣẹ o.
Èmi ò bá ìmọ̀ràn ni mo fẹ́ gbà yín o, pé sẹ́ẹ̀ lè bá ní máa yọjú sáwọn ọba nǹkan kan, because ọ̀pọ̀lọpọ̀ wọn àbíká ní kọ̀ọ̀kan nù wọn ló lè máa rí nǹkan tí tẹ̀ ń sọ yìí. Gbogbo wọn ká ni wọ́n máa gbọ́, ṣùgbọ́n tọ́lọ́ bá lè bá yín, tọ́lọ́ bá lè bá yín bá lè fún yín láǹfààní láti máa yọjú sí ẹ̀kọ́ kan, láti máa fún ọ láwọn àmọ̀ràn yìí, kọ́nà jẹ́ kí wọ́n gbọ́, kọ́nà jẹ́ wọ́n rí àtúnṣe, kọ́nà jẹ́ wọ́n rí ṣe sí. Because púpọ̀ wọn bá lè Yorùbá yìí, ó lójú tí ń bára wọn ṣe nínú wọn.
Ẹ ṣé gidi gan ni.
Àwọn míì wọ́n ń bára wọn jà lábẹ́nú.
Ẹ ṣe pé ẹ ti make point yẹn, ẹ tún jẹ́ ká gbẹ́ lómìnira wọlé. Ẹ já máa ṣe kákàkà. Ẹ ti wọlé o.
Hello, ẹ kú ètò, ààrẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ìbàdàn. Orúkọ mi ni Rashidi Adéwálé Maradesa. UK ni mo wà báyìí. Mo máa ń gbádùn ètò yìí.
Ẹ ṣé gan ni.
Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kọjá ọ̀rọ̀ kátikàti.
Ọmọ ìlú wo lẹ́yìn? Ìlú wo lẹ́yìn?
Ẹ̀gbọ́n Mọ́lísà bí ọmọ agbègbè àkàlà.
Bá a wà.
Bá wa ó bá wa bá wa, ẹ ṣé gan ni.
Ẹ ṣé pọ̀.
Mo dúpẹ́ o. Yà, ṣe rí ọpọlọ yín, Ọlọ́run á máa bùkún yín o. Ẹ máa dàgbà, ẹ wọ, ẹ pẹ́ láyé dáadáa agbọ́rọ̀ Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ o.
Ó yí òpìtọ́ ilẹ̀ Yorùbá lọ́lọ́run la máa fi yín jẹ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àṣẹ o.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, Ọlọ́run lọ lẹ́sàn-án, Ọlọ́run á sọ yín lẹ́sàn-án rere. Ṣe rí àwọn blackman àtàwọn àáfàá yìí, àtẹnujẹ ni wọ́n. Mo gbọ́ kékeré nígbà tá a lọ lé ké, wọ́n dẹ̀ sọ fún wa pé yèkìrá òlì kùránì kọ́lá rọ́ṣúlá sọlá lẹ́sà yèkìrá òlì kùránì sọlá sátúnà lè mú mi ní wà lè múnáfíkù wà lè káfíìrù. Àwọn mùmù ní káfíìrù àti alágbàgbé ló máa kàlù kùránì. Àwọn mùmù ní aṣòdodo pẹ̀lú ẹ̀, àwọn káfíìrù á ṣe káfíìrù pẹ̀lú ẹ̀. Àwọn mùnáfíkù wọ́n máa fi jẹun ni, àwọn jápà ló ń fi kéwù jẹun ni, wọ́n fà kùránì jẹun ni, wọn ò lè sọtọ́ ọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé Ìlọrin ni wọ́n. Ọlọ́run ọba nìkan ló máa dá wọn lẹ́jọ́ lórí àwọn ọba wa. Ó dùn mí gan wípé ọba, àwọn ọba bíi Aláàfin Ọ̀yọ́, ogun táwọn èèyàn ń gbé kó Aláàfin Ọ̀yọ́ kọ́ ló yẹ kó máa gbé kó. Ó yẹ ká máa gbóríyìn fún Aláàfin Ọ̀yọ́ ni. Kí àwọn Olúbàdàn Ìbàdàn, kábíyèsí o, àwọn Ọ̀nìrìṣà, Adó, Aláké Ẹ̀gbá, ọba Olúfọ́n, ọba Olùkọ́, kó para wọn pọ̀. Àwọn èèyàn yìí, wọ́n ní owó tí ó lè sọ ìlú Yorùbá dọ̀tun láì ní sin màálù àbí sin kátikàti. Ẹ jẹ́ ká padà sí ṣẹ̀ṣẹ̀ dágbéṣẹ̀ṣẹ̀ láfẹ́ fi jagun yìí, ká padà síbẹ̀. Ìbàdàn òtúrá lẹ̀, ogun kókòmọ̀sọ̀rí, kí wàá ló dé? Tinubu presidency ní Àbújá, kò sí tó lè ṣe sórí ọ̀rọ̀ Yorùbá. Is not a Yorùbá president and he's seeking a second term election. He has to be careful because wọ́n ti gbógun gbogbo wọn kéékèèké kéékèèké tó ń ṣe yìí. Mi ò rò pé wọ́n lè ṣe é.
Ọlọ́run tó gbé wọn débẹ̀ á kó wa yọrí.
Ẹ ṣé gan ni.
Àwọn ọba wa kọ́ tí Sunday Igboho lẹ́yìn, kọ́ gbé Gani Ibà Gani Adams, kọ́ pé àwọn Àgbẹ̀kọ̀yà. A nídìí láti sọ pé a fẹ́ para Fúlàní. Ó ní báwo bàbá wa ṣe ń ṣe. Yorùbá ò kì í jogun agídí, a kì í jogun jàǹdùkú. Ogun ọpọlọ la máa bá wọn jà. War of attrition, war of attrition. Mélòó ni Fúlàní? Ìtorí Kwara tó wà ń bẹ̀ yẹn, gbogbo tó wà ń bẹ̀ yẹn, Ìlọrin tó ń claim, ṣe bí èrú ni. Ẹ má bínú o, mo máa round up. Èrú ni. Kí gbogbo wa ká dìde. Ah, ẹ̀sìn oníkà má ṣòro lé, ọ̀tọ̀ lẹ́sìn, ọ̀tọ̀ lóró lé. We cannot just allow them to kill our people and we stay here and be watching. Ọ̀nà àfọwọ́ àṣẹṣẹ́ ní tí Ṣòwòrẹ́ tẹ sọ yẹn. Ṣòwòrẹ́ ọmọ Yorùbá ni, president mi nígbà tó wà ní University of Lagos, ṣùgbọ́n ó ti yapa, ó ti di politician. Gbogbo ohun tó ń ṣe kò ṣe fún ìjà wa ìrú tó máa rí bẹ́ẹ̀ ni. Kí ló kàn pa Nnamdi Kanu? Kí ló kàn Nnamdi Kanu? Fún yí bàbá ẹ̀ ló ń jẹ ni àbí ìyá ẹ̀ ló ń jẹ ni? Ṣùgbọ́n ohun tó máa ṣe, these people are not democrats, they are demagogues. Àwọn tó kàn máa sọ̀rọ̀ ohun tí àwọn òpònú onífun kan bí ejò máa gbọ́ tó máa sọ. Ó gbìyànjú tí ẹ, ṣùgbọ́n ohun tó ṣe é sì ó ti yapa. Ilé là wò àtàbà tún lè ṣe. Báwo la ṣe fẹ́ lọ jà níta?
Ẹ ṣé gan ni.
Gan bàbá, ẹ ṣé.
Ẹ ṣé pọ̀, inú mi dùn. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀, inú mi dùn. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n bá wa sọ lárí pé wọ́n make sense, wọ́n sì make a point ní bí wọ́n ṣe sí láwẹ́láwẹ́. Gbogbo ohun tá a sọ ẹ̀ náà ni wọ́n fọkàn bá wa lọ. Ẹ a bá fẹ́ dá sétò, kẹ̀rọ tá a fi pè náà ní 08023687432 la fi dá sétò. Lẹ́ẹ̀kan, 08023687432 la fi dá sétò. Òkè ẹ̀rọ tí mò ń lò náà nìyẹn. Ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, èyí náà ni à ń lò. Kò bá jẹ́ WhatsApp, kò bá jẹ́ direct call lẹ fẹ́ pè, èyí náà ni ẹ fi pè. Èyí náà ni 08023687432. Ẹ jẹ́ ká dá sétò. Ọ̀rọ̀ abó ilẹ̀ Yorùbá, ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ojúṣe gbogbo wa ni. À ń rọ gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa, ẹ jẹ́ ká wà náà gbé ìgbésẹ̀. Ẹ wòrú àwọn ìgbésẹ̀ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ń gbé, ìgbésẹ̀ akínni. Ẹ wòrú àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ káwa náà gbé ìgbésẹ̀. Ẹ rí láti ìgbà tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, mo ní àǹfààní tí n bá fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, mo láǹfààní rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ètò ààbò nígbà sí pé ká wá, mo fẹ́ kí wọ́n mọ̀ pé àwa la wà ń bẹ̀, ká wá fẹ́ sọ̀rọ̀ kétò ààbò máa lọ, ká máa ríṣẹ́, kájá máa gbọ́ ni, kájá máa gbọ́ ni. Tó bá tásìkò, ìfọ̀rọ̀wérọ̀ wáyé lórí rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa ni ẹ pera yín, ẹ pera yín, ẹ pera yín. Ẹ̀yin ọba tó sì ṣe pé ẹ̀ ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá tá à ń fojú rere wò, kò lè lọ bẹ́ẹ̀ láé o. Òǹkẹ́rọ́ tá a fi dá sétò náà ní 08023687432 náà la fi dá sétò. Òǹkẹ́rọ́ tá a lò láti fi dá sí ètò nìyẹn. Lájí Abbas lórúkọ mi, àmọ́ tó tún mójú òpó ó tẹ̀ wá tó lẹ́jọ́ mẹ́ta yìí tí mo ṣẹlẹ̀ ní pé ojú òpó ọ̀kànlé lọ́wọ́ bá ti bẹ̀rẹ̀ ètò. Ojú òpó táwọn èèyàn máa ń pè mí sí tí kò máa ń sún èmi gan gbà mí, bá ti wá bẹ̀rẹ̀ ètò báyìí, ojú òpó ọ̀kàn lọ ni. Mo ní ẹ káre láé, káre láé, ẹ múra sí i. Èmi wọ́n mọ flagging gbogbo ẹ̀ náà wọ́n ń ṣe. Àwọn kan bẹ tó pé wọ́n ní àwọn bloggers tí wọ́n máa ń rán láwọn tí wọ́n wà lórí social media pẹ̀lú wọn. Ẹ rí, ẹ bá ti dé, wọ́n máa comment láti gbé ọkàn àwọn èèyàn kúrò níbi tá à ń bá lọ, wọ́n máa bú èbú, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Àti ní ìpè míì ti wọlé.
Ẹ kú atótónu látàárọ̀, ààrẹ Òpìtàn.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Túndé Oyèrìndé lórúkọ tèmi, ó ń pè láti Minnesota ní Amẹ́ríkà.
Ẹ bá wa dá sétò.
Ẹ wò ó, ẹ kú atótónu látàárọ̀, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń ṣí iye wa sílẹ̀ ní gbogbo ìgbà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ là ń sọ pé kò kàn mí, kò kàn mí, ṣùgbọ́n sì ó ti
Ìlú wo ni ẹ̀yin nílẹ̀ Yorùbá?
Ọmọ sáìdì ọ̀nà Kwara yẹn lèmi náà.
Kò síbi tí ń jẹ́ side ọ̀nà Kwara. Ìlú wo ni yín? Ìlú wo ni yín? Kò sílùú tí ń jẹ́ side ọ̀nà Kwara.
Odò Ọwá lèmi.
Ẹ̀ Odò Ọwá, ẹ mọ̀ súnmọ́ àwọn odò Ọwá yẹn, ẹ súnmọ́ ṣé Èkìtì local government.